A dúpẹ́ pé ẹ ò dojú àdúrà tì wá. A dúpẹ́ nítorí pé pẹ̀lú ọwọ́ agbára yín, ẹ tún mú wa wọnú ọdún tuntun láyọ̀ àti àlàáfíà. Àjálù ibi, ẹ jẹ́ kó jálù wá. Ẹ jẹ́ kí ìdààmú kó dé bá wa. Ẹ̀rí wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kó bọ́ sómi. Ìṣòro tó ga ju ìgbàgbọ́ wa lọ, ẹ jẹ́ kó dé bá wa. Ẹ ó jẹ́ Kìrìsìtẹ́nì lánàá, kò jẹ́ mọ́ lónìí, ẹ ò jẹ́ kó jẹ́ ìpín tiwa. A dá gbogbo ògo padà fún yín fún àǹfààní tá a ní láti wà níwájú yín láàárọ̀ yìí. A mú ọpẹ́ wá lórí ọkọ, a mú ọpẹ́ wá lórí aya, a mú ọpẹ́ wá lórí ọmọ, a mú ọpẹ́ wá nítorí pé ẹ ò jẹ́ káyé ó ṣe yẹ̀yẹ́ wa. Àwa láàárọ̀ yìí láti dá gbogbo ògo padà fún yín. Ọlọ́run mímọ́, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa. Nínú ìpàdé yìí láàárọ̀ yìí, a ò wá àyàn wá, ẹ̀yin la wá wá. A gbàdúrà pé ohun tó jẹ́ rere, tó jẹ́ ìyanu, ẹ ó ṣe nínú ayé wa. Èròǹgbà ọkàn wa láti wá bá yín gẹ́gẹ́ bí bàbá fún ọdún tuntun tá a wọnú ẹ̀ yìí, lórúkọ Jésù, àwọn ètò tẹ́ fẹ́ ṣe nínú ayé wa, àwọn tẹ́ fẹ́ tún ṣe nínú ìpín wa, nínú ayé ìdílé wa, nínú ayé ọmọ wa, a gbàdúrà pé ẹ̀yin Ọlọ́run, ẹ ó fọwọ́ ba ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ká tó kú òbí, a ó ní ẹ̀rí. Orúkọ yín yóò sì di ìyìn lógo. Ògo ní forúkọ yín, Ọlọ́run ìyanu. Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá. Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìgbín lẹ̀gùn lẹ́ṣin, àwa má rí di Elédùmarè. Ọpẹ́ o, ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìgbín lẹ̀gbìn lẹ́ṣin, àwa má rí di Olódùmarè. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ yìí, ìgbín lẹ̀gùn lẹ́ṣin, àwa má rí di Elédùmarè. Mò ń kà láti inú ìwé Exodus orí 15, wọ́n sì ka láti ẹsẹ̀ 1. Exodus orí 15, wọ́n kà láti ẹsẹ̀ 1. Ó ní, nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin ìyìn sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ lé ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ló bù ṣubú sínú òkun. Olúwa lé agbára àti orin mi, òun lé ó sì di ìgbàlà mi. Èyí lé Ọlọ́run mi, èmi ó sì fi ìyìn fún Ọlọ́run bàbá mi, èmi ó sì gbẹ́kẹ̀ mi lé. Ológun lé Olúwa, Olúwa lé orúkọ rẹ̀. Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ yóò mú wọnú òkun. Àwọn ààyò olórí ogun rẹ̀ ló sì rì sínú òkun pupa. Ibú bò wọ́n mọ́lẹ̀, wọ́n rì sí ìsàlẹ̀ bí òkúta. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ̀ lé ògo nínú agbára. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ̀ fọ́ ọ̀tá túútúú. Àti ní ọ̀pọ̀lọpọ̀ ọlá rẹ̀ ni ìwọ bí àwọn tí ó dìde sí ọ ṣubú. Ìwọ rán ìbínú rẹ tí ó run wọ́n bí àkímọ́lẹ̀ ìdí kókó koríko. Àti nípa èémí inú rẹ Ni omi sì fi wọ́jọpọ̀. Ìsàn omi dìde dúró gangan bí ògiri, ibú sì dìlú láàrin òkun. Ọ̀tá wípé, èmi ó lépa, èmi ó bá wọn, èmi ó pín ìkógun, a ó tẹ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn, èmi ó fa idà mi yọ, ọwọ́ mi ni ó sì pa wọ́n run. Ìwọ sì mú afẹ́fẹ́ rẹ fẹ́, òkun bò wọ́n mọ́lẹ̀, wọ́n rí bí òjé nínú omi ńlá. Ta ni ó dàbí ìwọ Olúwa nínú àwọn alágbára? Ta ni ó dàbí ìwọ ológo ní mímọ́, ẹlẹ́rù níyì, tí ń ṣe ohun ìyanu? Ẹ mọ̀ tán tí mò ń kà níbí. Ohun tí Ọlọ́run sọ níbẹ̀ yẹn ni wípé tí a bá fi wé ara wa lónìí, a ó rí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ogun ló pinnu láti gbé wa mì nínú ọdún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló dìde lórí ọmọ, ó dìde lórí ìdílé. Omi wọn kún bíi pé wọ́n fẹ́ gbé wa mì, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n borí wa. Bíbélì sọ pé ọwọ́ ọ̀tún Olúwa fọ́ ọ̀tá túútúú. Ọ̀tá wí pé èmi ó lépa, èmi ó bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwa la ó rí àwọn ogun tí Sàtánì gbé ní oṣooṣù nínú ọdún tó kọjá. Ó ní èmi ó pín gbogbo, èmi ó sì tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn, èmi ó fa idà mi yọ, èmi ó sì pa wọ́n run. Ṣùgbọ́n ìlérí lásán ni Ọlọ́run ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Wọ́n pinnu ẹ̀ lóòótọ́. Wọ́n pinnu pé ká wà nínú ìbànújẹ́. Wọ́n pinnu pé ká wà nínú ìpọ́njú. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ò jẹ́ ká sunkún. Lórí ọ̀rọ̀ rẹ, o mọ kégbe pé àwọn wo ni ó ṣàánú fún mi. Ọlọ́run ò jẹ́ kí ikú kó gba ọmọ lọ́wọ́ wa lójijì. Ọlọ́run ò jẹ́ kí ikú kó gba ohun tó dára dànù lọ́wọ́ wa. Ẹsẹ̀ 11 yẹn ní ta ni ó dàbí ìwọ Olúwa nínú gbogbo àwọn alágbára? Ta la lè fi lé Olúwa? Nípa bẹ́ẹ̀, níbikíbi tó wà láàárọ̀ yìí, mo fẹ́ kí ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi ọpẹ́ àkókò rẹ láti tú ọkàn rẹ payá sí Ọlọ́run. Òun ni Ọlọ́run tó dára. Òun ni ò jẹ́ kójú kó tì wá. Òun ni ò jẹ́ káráyé ó béèrè pé Ọlọ́run wa dà. Ó fi àánú rẹ̀ pa wá mọ́ nínú ewu gbogbo. Òun ni ò jẹ́ kí ọ̀tá kó borí wa. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Olórin ẹni ó ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa nítorí Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run tó lágbára ni. Òun ló dáàbò rẹ̀ bò wá, ló fi ìyẹ́ rẹ̀ ló fi yí wa ká. Agbára rẹ̀ kò lópin. Nípa ọwọ́ agbára ló fi mú wa dé ipò tá a wà lónìí. Nípa ọwọ́ agbára ni ọdún wa fi lé ìkan sí. Àwọn tó dáa jù wá lọ wọ́n ti kú. Àwọn tó lówó jù wá lọ wọ́n ti kú. Àwọn tó ní àǹfààní jù wá lọ wọ́n ti kú. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí ó ṣẹlẹ̀ sí wa. Ẹni tó mú èmi àti ẹ̀yin wà láàyè, ẹ jẹ́ ká gbéga. Àkókò rẹ rèé láti san ẹ̀jẹ̀ ọpẹ́ rẹ fún Ọlọ́run yídíyídí kẹ́ni ṣèmí. Olóbù àwọn ọdún adún yìí, ìpinnu ẹ̀sìn ni pé owó bu wa làjá láyọ̀ àti àlàáfíà. Nítorí náà ẹja gbé ẹja dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àkókò rẹ láti fi ìmoore rẹ hàn. Ọ̀pọ̀ ènìyàn bí rẹ ni ayé ti rán lọ sí sàárè. Olùbùkún ní fún Olúwa tí kò dá àdúrà wa padà fún wa. Àwọn kan gbà á, ṣùgbọ́n kò gbà. Ẹja gbé Ọlọ́run ga. Jésù Olúwa wa, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ó yẹ o, ó yẹ ká, ó yẹ o, ó yẹ ká dúpẹ́. Àrá sán, ìtẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Orin Dáfídì 64, 124, ẹsẹ̀ ìkíní sọ wípé ìbá bá ṣe pé Olúwa tí ó wà nípa tiwa, kí ni Ísírẹ́lì ìbá máa wí nísinsìnyí? Ìbá bá ṣe pé Olúwa tí ó wà fún wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nígbà náà ni wọn ìbá ti gbé wa mì láàyè nígbà tí ìbínú wọn ru sí wa. Omi agbéraga ìbá bò wá mọ́lẹ̀. Ṣùgbọ́n olùbùkún ní Olúwa tí kò fi ọkàn wa lé wọn lọ́wọ́. Ọkàn wa yọ bí ẹyẹ kúrò nínú okùn pẹyẹpẹrẹ, okùn já, àwa sì yọ. Ọlọ́run kó wa yọ nínú ọdún 2022. Ọlọ́run ò jẹ́ kí ọdún 2022 kó gbé wa mì. Ọlọ́run ò jẹ́ kí ọdún 2020 kó gbé ọmọ mì, kò jẹ́ kí ó gbé aya mì, kò jẹ́ ká sọ ọmọ nù, kò jẹ́ ká sọ ọkọ nù, kò jẹ́ ká sọ ẹ̀yà ara wa nù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dòkú, àwọn kan rìn jáde, wọn ò padà wọlé mọ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, n ò lè san tán, ṣùgbọ́n n ó ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá láàánú mi, ẹ má má ṣe o bàbá. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ ó sànwọ́n tí mo lè ṣe. Bàbá láàánú mi, ẹ má má ṣe o. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́ bá ṣe lè dúpẹ́ sí. Mo fẹ́ kó o wo ẹ̀yìn wò láti January lọ́dún tó kọjá, kó o wo tí àwọn Ọlọ́run ṣe, kó o wo àwọn ìrìn àjò tó rìn tọ́lọ́run mú ọ dé láyọ̀ àti àlàáfíà, kó o wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sùn tí wọ́n ò lè jí mọ́, kó o ronú àwọn tó o mọ̀ tán wà nílé ìwòsàn tí wọ́n so mọ́lẹ̀ bí ẹ ń so ẹran. Ọlọ́run ò jẹ́ kó tiẹ̀ orí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi òkè o ìmoore wa hàn, nítorí pé bá a bá ṣe lè dúpẹ́ tó láàárọ̀ yìí, nínú Ọlọ́run yóò yọ̀ sí wa láti da àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbùkún kù wá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run tí ò jẹ́ ká ní ìjàmbá mọ́tò, Ọlọ́run tí ò jẹ́ kí ìdààmú ó dé bá wa, Ọlọ́run tí ò jẹ́ kí ọ̀tá wa kó yọ̀ wá. Ẹ̀yin Ọlọ́run lógo. Ọlọ́run, ẹ máa ṣe o. Ẹ̀yin lẹ dá mi sí, ẹ̀yin lẹ dá ọmọ sí. Ẹ ò jẹ́ kí ọ̀tá ó ráàyè wọnú iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ jẹ́ kí ọ̀tá ó ráàyè wọnú ayé mi. Mo dúpẹ́ nítorí pé ẹ ò jẹ́ kí ọfà Sàtánì kó bà wá, ẹ ò jẹ́ kí ìdààmú ìpọ́njú kó dé bá wa, ẹ jẹ́ kí aráyé ó béèrè pé Ọlọ́run wa dà. Ọlọ́run, mo gbé yín ga. Gbogbo ìhalẹ̀ àti ìrùgàlè Sàtánì lọ́dún tó kọjá, èyí Ọlọ́run bà ipá wọn jẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ ká dààmú, èyí Ọlọ́run gbọ́ àdúrà wa. Ẹ ò jẹ́ ká sìnkú ọkùnrin, ẹ ò jẹ́ ká sìnkú obìnrin, ẹ ò lè jẹ́ ká sìnkú ọmọ kékeré. Ẹ ò jẹ́ kí bá a ṣe ń ké pè lẹ́yìn Ọlọ́run dá o. Ọlọ́run á dá gbogbo ògo padà fún yín láàárọ̀ yìí. Ọlọ́run á yìn lógo láàárọ̀ yìí. Ògo ni fún orúkọ yín o, Jésù Olúwa wa. Mò ń kà láti inú ìwé Òwe orí 1, ìwé Òwe orí 1, mò ń kà láti ẹsẹ̀ 24. Ìwé Òwe orí 1, mò ń kà láti ẹsẹ̀ 24. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, mo na ọwọ́ mi, ẹnìkankan kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ sì kọ̀ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn nígbà tí ìdààmú yín bá dé, èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì, nígbà tí wàhálà àti àrùn bá dé sí i, nígbà náà ni ẹ yóò ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Ọlọ́run bá àwọn tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí wọ́n mú ẹ̀sìn àti ẹ̀sìn papọ̀. Ọlọ́run sọ fún ọ wípé inú ayé tá a wà yìí, inú ayé ogun ni. Àkókò ń bọ̀ tí Sàtánì ò ń mì ọ́ wò, tí ó ronú pé ó fẹ́ ké pe Ọlọ́run. Ó ní nígbà tó o bá kígbe, èmi ó rẹ́rìn rẹ̀. Ọlọ́run wa sọ fún wa nínú ìwé Hósíà wípé, Hósíà orí 14, ìwé Hósíà orí 14, ó ka Ẹsẹ̀ díẹ̀ níbẹ̀. Hósíà. Ẹ má bínú sí mi o. Mo wá ìwé Hósíà. Hósíà orí kìíní. Mi ò tètè rí nínú ìwé yìí. Ìyẹn lè ṣe. Ó ní nígbà tí okay, orí 14 ẹsẹ̀ 1, orí 14 ẹsẹ̀ 1. Ísírẹ́lì, yí padà sí Olúwa Ọlọ́run rẹ, nítorí ìwọ ti ṣubú nítorí àìṣedéédéé rẹ. Ísírẹ́lì, yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run rẹ. Ọlọ́run pè ọ́ láàárọ̀ yìí. Tó o bá sì gbé nínú ẹ̀ṣẹ̀, àdúrà ẹlẹ́ṣẹ̀ ìríra ni sí Olúwa. Ọlọ́run wá láàárọ̀ yìí láti tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tò nínú ayé rẹ. Àwọn ọ̀run ń bẹ láàrin wa láàárọ̀ yìí láti tún ayé ọmọ tò, láti tún ìgbéyàwó tò, láti tún ìran tò. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé nítorí pé mo nawọ́ mi ó kọ̀, mo nawọ́ ìfẹ́ sí ọ, ṣùgbọ́n ó sì gbé nínú ẹ̀ṣẹ̀. Ó ní nígbà tí ìdààmú àti ìjìyà bá dé, òun fi ọ́ ṣẹlẹ́yà. Mo fẹ́ kó lọ síwájú Ọlọ́run láàárọ̀ yìí nítorí pé o tún ní àǹfààní kan láàárọ̀ yìí. Ísírẹ́lì, yí padà sí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé ìwọ ti ṣubú nítorí àìṣedéédéé rẹ. Sàtáánì ti ráàyè wọlé nítorí àìṣedéédéé rẹ. Kí Sàtáánì ò tó mú yàn, okùn tó wà láàrin àti Ọlọ́run ni ó kọ́kọ́ já dànù. Nípa bẹ́ẹ̀, ara yìí láti wọnú ayé ẹ̀. Tó o bá lè ṣe àtúnṣe láàárọ̀ yìí, àwọn ìbùkún tọ́lọ́run fẹ́ pé lónìí ọmọ kan ọ́. Mo fẹ́ kó o túbá lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dáríjì mi gbogbo àìṣedéédéé mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ tí ò yẹ kí n sọ. Ìṣẹ̀ṣẹ̀ àgbèrè kì í ṣe ti panṣágà nìkan. Àwọn ẹ̀ṣẹ̀ ìgbéraga mi, àwọn ẹ̀ṣẹ̀ ìrùgàlè mi, gbogbo àwọn tí mo ti mú ìwọ Ọlọ́run bínú, èyí tó ń dènà àdúrà, èyí tí Sàtáánì rọ̀ ọmọ tí ò jẹ́ kádùá ó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run ọ̀run, ẹ dáríjì mi. Bí mo ṣe wá síwájú yín láàárọ̀ yìí, ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ mí kẹ́ ẹ sọ mí di mímọ́. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà. Ẹ̀yin ọ̀run, ẹ tún mi ṣe láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n gbàdúrà ní abẹ́ ọ̀run tó ṣí. Gbogbo ìfisùn Sàtáánì lórí ayé mi, ẹ fẹ̀jẹ̀ yín parẹ́. Ẹ jẹ́ kí n rí ọwọ́ agbára yín. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà.
Jésù Kristi Olúwa wa. A fi gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo fún orúkọ Olúwa fún àǹfààní tó gbòòrò tó fi fún wa láti rí ọdún tuntun yìí àti Sátidé àkọ́kọ́ nínú oṣù kínní. A yìn orúkọ Olúwa nítorí pé wíwá síwájú rẹ̀ kò ní já sásán. Ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, Ọlọ́run ó bá pàdé, yóò dẹ̀ ṣe ọdún yìí ní ọdún ẹ̀rí ńlá fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká dijú bá a ṣe ń yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká fi gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá fún bá a ṣe ń kọrin wọ̀nyí. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo, ògo, gbà gbogbo ògo, ògo, gbà gbogbo Ọlọ́run wa tí àgbójúlé, wá gba gbogbo ògo, tìrẹ nìkan ni Olúwa, gbà gbogbo ògo, ògo, Gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ní gbogbo ọ̀nà a dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Kí la bá sọ fún Olúwa? Ohun táwa sọ ní pé ẹ ṣé. Kí la bá sọ fún Olúwa? Ohun táwa sọ ní pé ẹ ṣeun o, ẹ ṣé. Ẹ ṣeun o, ẹ ṣé. Ẹ ṣeun o. Ohun táwa sọ ní pé ẹ ṣé. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ohun táwa sọ ní pé ẹ ṣeun o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, jọba lọ, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa, jọba lọ, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Ẹ̀yin ọba ògo, ó ní Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu tí ó ti fi hàn. Ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì náà lu dùùrù wúrà, kí gbogbo yín júbà tẹ́ wojú rẹ̀, wojú rẹ̀ ní gbogbo ìjọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Àmín.
Ìjọsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìwọ ńkọ́? Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìwọ ńkọ́? Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé o, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé o, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ìjì ayé gbé wa lọ. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Aláyọ̀yọ̀ lẹ́mi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ìjì ayé gbé wa lọ. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lẹ́mi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ìjì ayé gbé wa lọ. Alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Mo mọ orúkọ bàbá mi. Alágbára ńláńlá, alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Alágbára ńláńlá, mo mọ orúkọ rẹ̀. Mo mọ orúkọ bàbá mi, alágbára ńláńlá. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o, pé ẹ Ọ̀gá o, Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àmín. Ìjọsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Gbogbo ayé yóò bá wa yin Ọlọ́run lọ́dún nítorí pé Ọlọ́run á tún ṣe ohun àrà eléyìí tí ò tún ṣe rí, yóò ṣe nínú ayé wa, yóò ṣe nínú ìdílé wa lórúkọ Jésù. Báyìí, à ń lọ sí orin àdákọ fún oṣù kìíní ọdún 2023. Ó ní, ọ̀rẹ́ wo la ní bíi Jésù? Ọ̀rẹ́ wo la ní bí Jésù tí òru bànújẹ́ wá? Àǹfààní wo ló pọ̀ báyìí láti máa gbàdúrà sí? Àlàáfíà púpọ̀ là ń sọnù, a sì ti jẹ̀rora pọ̀ torí a kò fi gbogbo nǹkan ṣàdúrà níwájú rẹ̀. Ìdánwò á wà fún wa bí a ní wàhálà bí. A kò gbọ́dọ̀ sọ̀rètí nù, ṣá gbàdúrà sÓlúwa. Kò sólótọ́ rẹ̀ bí rẹ̀ tí ó lè bá wa dárò. Jésù tí mọ àìlera wa, ṣá gbàdúrà sÓlúwa. Ẹ̀rù àwọn wà lọ́rùn bí àníyàn pọ̀ fún wa. Olùgbàlà jẹ́ ààbò wa, ṣá gbàdúrà sÓlúwa. Yóò gbé ọ sókè lápá rẹ̀, ìwọ yóò sì rí ìtùnú. Yóò gbé ọ sókè lápá rẹ̀, ìwọ yóò sì rí ìtùnú. Àmín. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ìwàásù.
Ẹ ké hallelujah o.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà. A gbé yín ga lẹ́ẹ̀kan sí i nítorí pé ẹ̀yin ni Olúwa. A yìn yín lógo nítorí ọwọ́ ìyanu tí à ń rí gbà ní gbogbo ìgbà tá a bá pàdé yín lóṣooṣù. A dúpẹ́ àǹfààní tẹ́ ẹ fún wa, àwa tá ò yẹ. Ṣùgbọ́n ẹ fún wa láǹfààní láti lè wà nínú yín. A gbé yín ga nítorí ikú yín lórí igi àgbélébùú. A dúpẹ́ àjíǹde yín, èyí tó fún wa ní ìgboyà tó sì fún wa ní ìṣẹ́gun lórí gbogbo iṣẹ́ èṣù gbogbo. A wo ẹ̀yìn wò, a rí pé ẹ dára sí wa. A dúpẹ́ àwọn iṣẹ́ ìyanu tẹ́yin Ọlọ́run ti ṣe nínú ayé wa. A dúpẹ́ àwọn ẹ̀rí nípasẹ̀ àdúrà tí à ń gbà papọ̀ níbí.
A dúpẹ́ nítorí pé lọ́dún tó kọjá, bá a ṣe béèrè lẹ́yìn Ọlọ́run ṣe. Ẹ ò jẹ́ ká sìnkú láàrin wa. Ẹ ò jẹ́ ká dààmú láàrin wa. Àjálù, ẹ ò jẹ́ kó jálù wá. Ẹ ò jẹ́ ká yóò béèrè pọ̀ Ọlọ́run wa dà. Ọlọ́run, a dá gbogbo ọpẹ́, a dá gbogbo ògo fún yín nítorí pé kì í ṣe nípa mímọ̀ ṣe wa, kì í ṣe nítorí pé a mọ̀ wá hù, ṣùgbọ́n àánú la rí gbà. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí. Èyí ni Sátidé àkọ́kọ́ nínú ọdún tuntun. Nípa ọgbọ́ ọwọ́ agbára yín lẹ mú wa la ògbólógbòó ọdún yẹn kọjá. Ẹ ò jẹ́ kí ẹ̀yà ara wa kó jábọ́ síbẹ̀. Ohun rere gbogbo tá a kó wọnú ọdún yẹn, ẹ jẹ́ ká kó jáde sínú ọdún tuntun. Mélòó ní kí n ròyìn o nínú oore tí bàbá ṣe? Mélòó ní kí n sọ o nínú oore tí bàbá ṣe? Ah, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Ah, mélòó ní kí n ròyìn o, àfi kí n sá máa dúpẹ́. Ah, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Ah, mélòó ní kí n ròyìn o, àfi kí n sá máa dúpẹ́. Ẹ̀yin ní gbogbo ọpẹ́ yẹ fún, a sì dá padà fún yín láàárọ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. Nínú àdúrà tààárọ̀ yìí, lórúkọ Jésù, a ò mọ̀nà yìí rí, a ò rí ọdún 2023 rí. Nítorí náà la ṣe wá sí abẹ́ yín láàárọ̀ yìí láti lè gba ohun ọ̀tun lọ́wọ́ yín lórúkọ Jésù Kristi. Bá ṣe ń lọ nínú ìpàdé yìí, èyí ni kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká gbàdúrà lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ jẹ́ ká rí ọwọ́ agbára yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkórí àdúrà wa fún oṣù yìí ni pé nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀. Mo mú ibi kíkà wa nínú orin Dáfídì orí 16. Orin Dáfídì orí 16, 16. A ó kà láti ẹsẹ̀ 7. Orin Dáfídì orí 16, mò ń kà láti ẹsẹ̀ 7 títí dé 9. Èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tí ó ti ń fún mi ní ìmọ̀. Ọkàn mi pẹ̀lú ń kọ́ mi ní wákàtí òru. Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Nítorí náà ni inú mi ṣe dùn, tí ògo mi sì ń yọ̀. Ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí rẹ̀. Ẹsẹ̀ 7 yẹn sọ pé èmi ó fi ìbùkún fún Olúwa. Níbi tí a kà yìí, Dáfídì ń fi ògo fún Ọlọ́run nítorí ààbò, ìdásí àti ìpamọ́ àti ìtọ́ni tó ń rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tó ń fún mi ní ìmọ̀. Ọlọ́run wà pẹ̀lú Dáfídì fún ìmọ̀ àti ìtọ́ni kúrò nínú ewu gbogbo. Ìyẹn nìkan kọ́, ó tún sọ wípé ọkàn mi pẹ̀lú ń kọ́ mi ní wákàtí òru. Ìyẹn wípé Dáfídì gba ìmọ̀ àti ìtọ́ni nípa sísàsàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti ìgbé ayé àdúrà tí Dáfídì gbé. Ìdí nìyẹn tí ọkàn rẹ̀ fi ṣe déédéé pẹ̀lú Ọlọ́run ní wákàtí òru. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́ jí lásán. Akitiyan àti èròǹgbà ènìyàn asán ni níwájú Ọlọ́run. La ìlàkàkà àti ìgbìyànjú ènìyàn láti borí ogun yóò já sí pàbó nígbà tí èèyàn ò bá ní Jésù.
Gẹ́gẹ́ bí ìtàn tí mo sọ fún wa nínú ìsọ́ òru tó kọjá, arákùnrin kan tó mú àdá lọ́wọ́ tó fi sí ibùsùn rẹ̀ pé àwọn alágbára tó máa ń yọ lẹ́nu láàrin òru tó bá tó ti dé, àdá yìí lòun ó fi gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Mo rò pé àwọn ẹ̀mí òkùnkùn náà ti rí pé ó mú àdá lọ́wọ́. Nígbà tí ẹ̀ bọ̀, wọn ò má dá kankan lọ́wọ́, wọn ò mú ìjà lọ́wọ́. Àdá tó fi sí gbèrí gan ni wọ́n mú tán fi lù ú. Láì ní Jésù, èèyàn wà nínú ewu. Dáfídì wá wí ní ẹsẹ̀ kẹjọ wípé èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi. Nítorí ìdí èyí, kò sí ẹnikẹ́ni tó lè ṣí mi nípò, kò sí ẹnikẹ́ni tó lè já mi bọ́, kò sẹ́nikẹ́ni tó lè ta mí lọ́fà, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ń bẹ ní ọwọ́ ọ̀tún mi. Ẹsẹ̀ yìí ń sọ nípa ìpinnu tí Dáfídì ní. Òun ti fi Ọlọ́run ṣe ibi kìíní nínú ayé òun. Ó pinnu láti wà níwájú Olúwa. Ó pinnu láti ṣe ìfẹ́ Olúwa. Ó pinnu láti tẹ̀lé ìlànà àti ìtọ́ni Olúwa nígbà gbogbo. Nítorí ìpinnu yìí, Olúwa gbé ọwọ́ ọ̀tún rẹ̀. Ọ̀rọ̀ yẹn sọ fún wa wípé nínú ọdún yìí táwa náà bá borí ogun, nínú ọdún yìí tí Sátánì ò bá ní jẹ wá níyà bí ó ṣe ń jẹ àwọn tó wà nínú ayé níyà, nínú ọdún yìí tá ò bá sun oorun ayọ̀, ìyẹn ni wípé Dáfídì sọ pé lójú oorun gan òun tún ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí yẹn tó sọ pé òun gbé Ọlọ́run ka iwájú òun ní ìgbà gbogbo, Ọlọ́run sì ń bẹ ní ọwọ́ ọ̀tún òun ní ìgbà gbogbo. Nípa bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè ṣí òun nídìí tàbí ṣí nípò. Kò sí ẹnikẹ́ni tí ó lè ṣí wa nípò. Kò sí agbára kágbára tí ó lè dojú ìjà kọ wá kó sì mú jẹ, nítorí pé Dáfídì fi Ọlọ́run ṣe ibi àkọ́kọ́ rẹ̀ nínú ayé rẹ̀. A rí i pé ó ní ìtìlẹ́yìn Ọlọ́run. Bó ti ní ìdojúkọ tó, Ọlọ́run dáàbò bò ó. Bí wàhálà rẹ̀ ṣe pọ̀ tó, Ọlọ́run ò jẹ́ kí àjálù kankan kó jálù. Bẹ́ẹ̀ ni nínú ọdún tá a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí yìí, Sátánì ní ọ̀pọ̀lọpọ̀ ìpinnu láti ba ayé ènìyàn jẹ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpinnu àwọn tí ó parun. Bọ́dún bá ti bẹ̀rẹ̀ báyìí ló náà ní kàlẹ́ndà òkùnkùn àti ìdájọ́ òkùnkùn tí ó ń gbé síwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n tí àwa náà bá kẹ́kọ̀ọ́ lára Dáfídì tí a fi Ọlọ́run ṣe ibi kìíní nínú ayé wa, Ọlọ́run yóò wà lọ́wọ́ ọ̀tún wa. Ọlọ́run yóò jẹ́ aláàbò fún wa lọ́sàn-án, yóò jẹ́ aláàbò fún wa lóru. Kò ní jẹ́ kíbikíbi ó ṣẹlẹ̀ sí wa, nítorí pé Bíbélì sọ wípé ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òní ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Nítorí pé Dáfídì gbé Olúwa ka iwájú rẹ̀ nígbà gbogbo, nítorí pé Olúwa wà ní ọwọ́ ọ̀tún rẹ̀, nítorí ìdí èyí ààbò pé fún. Wọ́n yìnbọn lọ́tún, wọ́n yìnbọn lósì, àwọn kan ń ṣe báyìí, ààbò Ọlọ́run wà fún. Lórúkọ Jésù, nínú ọdún tá a wà yìí, ààbò Ọlọ́run yóò wà fún wa. Ní ẹsẹ̀ kẹsàn-án, ó ní pé nítorí náà inú mi dùn, ògo mi sì ń yọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí rẹ̀. Ara mi yóò sinmi ní ìrètí rẹ̀ túmọ̀ sí wípé Ọlọ́run sì wà lẹ́nu iṣẹ́ nínú ayé wa. Ọlọ́run tó gbà wá lọ́dún tó kọjá, òun ló ti ń gbà wá tá a fi tó báyìí. Bí ò bá sí ẹ̀ṣẹ̀, Ọlọ́run kò yípo padà, agbára rẹ̀ ò dẹ̀ dínkù rí. Ìdí yẹn tá a fi pè é pé arúgbó ọjọ́. A ó rí níbí yìí wípé ìpinnu Dáfídì láti gbé Olúwa ka iwájú rẹ̀ nígbà gbogbo ó mú ayọ̀, ó mú dé bá. Bí àwa náà bá ní ìpinnu yìí láti òní lọ fún ọdún yìí, mo fẹ́ fi dá wa lójú wípé ọdún yìí yóò yàbò fún wa, ọdún yìí yóò jẹ́ ọdún ayọ̀ fún wa. Nínú ìdílé wa, a ò ní sìnkú. Nínú ìdílé wa, a ò ní dààmú. Nínú ìdílé wa, àjálù ibi ò ní jálù wá. Ìyẹn nìkan kọ́, nínú ìdílé wa kò sẹ́ni tí ó lè ṣí wa nípò. Bí àwa náà bá bá dúró ti Ọlọ́run, àánú Ọlọ́run yóò dá ẹ̀mí wa sí. Àánú Ọlọ́run yóò dá ẹ̀mí àwọn ọmọ wa sí. Nígbà tí ọ̀tá bá dìde bíi kíkún omi, Ẹ̀mí Ọlọ́run àti agbára Ọlọ́run yóò gbé ọ̀págun dìde sí wọn. Bíbélì sọ pé ìbá máa ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, kí ni Ísírẹ́lì ìbá máa wí nísinsìnyí? Ìbá máa ṣe pé Olúwa tó wà fún wa nígbà tí àwọn ọ̀tá gbógun dìde, nígbà náà wọn ìbá ti gbé wa mì láàyè. Ọ̀pọ̀lọpọ̀ ogun, nítorí pé a wà nípa tí ọ̀pọ̀lọpọ̀ ogun ló dìde lọ́dún tó kọjá, Ọlọ́run ò jẹ́ ká mọ̀ lára. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti fẹ́ sá wa pa lójú àlá, lójú oorun, ṣùgbọ́n Ọlọ́run dáàbò rẹ̀ bò wá. Ọlọ́run wa sọ pé Dáfídì sọ mẹ́yẹ wípé òun ní ìrètí ìyẹn ni pé Ọlọ́run tó sọ wa nínú ọdún tó kọjá yẹn kò tí ì kúrò nípò, yóò wà pẹ̀lú wa nínú ọdún yìí lórúkọ Jésù. Ìsọ̀rí díẹ̀ la ń pè àdúrà wa sí ká tó máa lọ láàárọ̀ yìí. Ìsọ̀rí kìíní ni pé a ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ìsọ̀rí kejì, a ó béèrè fún iná ọ̀tun lórí pẹpẹ wa. Bí ẹ̀mí òkùnkùn bá fẹ́ mú yàn, pẹpẹ àdúrà rẹ̀ ni wọ́n kọ́kọ́ ta lọ́fà. Àwọn àwáwí tí ó mọ ní ó lè jọ̀yàn lójú. Àwáwí pé mi ò lè má lọ síbi iṣẹ́, àwáwí pé ó ti rẹ̀ mí, àwáwí pé mò ń lóògùn lọ́wọ́, mi ò lè gba àwẹ̀. Oríṣiríṣi àwáwí yẹn, Sàtánì mú yàn lóòjọ́. Igi tó ti rà nídìí, ó tún sì lè dìde nàró tẹ́ ronú pé èèyàn gidi ni. Arákùnrin kan wàásù kan, mo rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Ó ní ẹni tí máa ń bẹ́ lórí òkè, tí ń gbàdúrà, tí ń líìdì àdúrà, ó ní ẹ mọ̀ pé prayer warrior o. Ó ní ẹ lọ wo ìgbésí ayé àdúrà rẹ̀ ní kọ̀rọ̀. Kò sí ẹni tí wọ́n ó pè bí wọ́n ṣe bí mo ṣe wà bí ní ìsìn tí mo ti mọ̀ pé mo ń bọ̀ wá darí àdúrà tí wọn ò ní múra. Ìyẹn ò túmọ̀ sí wípé mò ń gbàdúrà ní kọ̀kọ̀. Ọlọ́run ọ̀kọ̀ sá pẹ̀lú pé mò ń líìdì àwọn èèyàn ládùúrà, ìgbé ayé mi ní kọ̀kọ̀ báwo ló ṣe rí? Dáfídì wípé ọkàn mi ń kọ́ mi ní wákàtí òru. Dáfídì gba ìmọ̀ràn àti ìtọ́ni Ọlọ́run nípa ìgbé ayé àdúrà rẹ̀. Èyí ló mú kó ní ìṣẹ́gun. Bó ṣe ní ìṣẹ́gun lójú àlá ló ní ìṣẹ́gun lójú ayé. Bí àwa náà bá fẹ́ gbé ìgbé ayé ìṣẹ́gun nínú ọdún yìí, bí a bá fẹ́ ní ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè Sàtánì nínú ọdún yìí, a nílò iná ọ̀tun lórí pẹpẹ wa. Ọ̀rọ̀ Ọlọ́run pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo kí a sì má ṣàárẹ̀. Ní ọ̀gànjọ́ òru ní Olúwa lu gbogbo àkọ́bí ilẹ̀ Íjíbítì pa, láti àkọ́bí Fáráò. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló máa ń ṣẹlẹ̀ láàrin òru. Ní ọ̀gànjọ́ òru ní Olúwa fi ọwọ́ agbára rẹ̀ mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ ìgbèkùn. Ní ọ̀gànjọ́ òru ní Pọ́ọ̀lù òun Sílà wọ́n gbàdúrà, lójijì ilẹ̀kùn ilé túbú ṣí, Ọlọ́run sì fún wọn ní ìdáǹdè. Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ ikú òjijì. Nígbà tí ènìyàn sùn, Bíbélì wípé ọ̀tá rẹ̀ wá, ó sì gbin èpò sínú àlìkámọ̀, ó sì bá tiẹ̀ lọ. Nínú ọdún yìí, a nílò iná ọ̀tun lórí pẹpẹ wa. A nílò iná ọ̀tun lórí àdúrà àdágbà wa nínú ilé àti ìsàsàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ogun ayé ọmọ bá borí wa. Kì í ṣe ogun ayé nìkan. Ọ̀pọ̀lọpọ̀ tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ lánàá, ẹ lọ wo ipò tí wọ́n wà lónìí, wọ́n ti di akúrẹ̀tẹ̀. Sàtánì ti gba ọ̀pá àdúrà lọ́wọ́ wọn. Bàbá sì ti gba ọ̀pá àdúrà, àti ka ọ̀rọ̀ Ọlọ́run gan yóò di wàhálà. Láti lè borí gbogbo ogun nínú ọdún yìí, láti lè borí gbogbo ìhàlẹ̀ Sàtánì nínú ọdún yìí, a nílò láti yẹ pẹpẹ wa wò gẹ́gẹ́ bí ìdílé. A nílò ìdílé tí ó bá gbàdúrà pọ̀, ìṣòro wọn lọ́la ni. Nítorí pé ẹnìkan sọ nípa ọ̀rọ̀ Sólómọ́nì pé gbogbo ìyà tí bá jẹ, gbogbo ogun tí bá jà, àwọn kan ti jà á, ó débẹ̀. Bí ẹ bá rí ẹnìkan tí ìrìn àjò rẹ̀ yá lónìí, tó yá lónìí, àwọn kan ti ṣiṣẹ́ ẹ̀, àwọn kan ti gbàdúrà rẹ̀ fún. Ìkẹta tí a gbàdúrà lónìí ni pé David sọ pé èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí náà Ọlọ́run wà ní ọwọ́ ọ̀tún mi, nítorí náà a kì yóò ṣí mi ní ipò. A fẹ́ gbàdúrà lòdì sí àwọn agbára síni nípò, àwọn agbára asíni nípò.
Àwọn agbára tí máa ń já àyàn bọ́ láti ibi gíga, àwọn agbára tí máa ń bá àyàn láyọ̀ jẹ́ nínú ọdún tuntun, àwọn agbára ajanilólè ohun rere, a ó gbàdúrà láti lòdì sí wọn. A ó parí ẹ̀ sí ipa kẹrin níbi tí a ó ti béèrè fún àánú Ọlọ́run tákòókò bá wà fún wa, nítorí pé àánú Olúwa máa ń ṣílẹ̀kùn tí ọ̀tá ti tì pa. Bóyá o ti ń kan ilẹ̀kùn kan fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n ilẹ̀kùn yẹn kò ṣí, àárọ̀ yìí ni yóò ṣí lórúkọ Jésù. Àánú Olúwa yóò ṣí ilẹ̀kùn yẹn fún ọ láàárọ̀ yìí lórúkọ Jésù. Ìwé wòlíì Àìsáyà orí 42, orí 38, 38, ẹsẹ̀ 14. Ó wí pé, àárẹ̀ mú ojú mi fún ìwòkè, Olúwa, ara ni mí, ṣe onígbọ̀wọ́ fún mi. Àárẹ̀ mú ojú mi fún ìwòkè. Ó ti ń gbàdúrà yẹn ti pẹ́, ó ti ń kànlẹ̀kùn yẹn ti pẹ́, ṣùgbọ́n oore yẹn ò tẹ́ lọ́wọ́. Wa kígbe pé Ọlọ́run wípé ara ni mí. Bíbélì sọ pé níjọ́ tí èmi bá kégbe, ó níjọ́ ní ẹ̀rìn ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Bóyá ìwọ náà ti ń wòkè fún ọjọ́ pípẹ́, ò ń wojú Ọlọ́run fún àwọn ọmọ rẹ, ò ń wojú Ọlọ́run fún ayé tó dára, ò ń wojú Ọlọ́run fún iṣẹ́ tó dára, ò ń wojú Ọlọ́run fún ìgbéyàwó tó dára. Àìsàn tó wà nínú ayé rẹ yìí kò sí ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọfà Sàtánì ló wọlé. Bóyá ò ń wojú Ọlọ́run fún ìwòsàn láti òkè wá, ò ń wojú Ọlọ́run fún ọmọ bíbí, bóyá ìyọlẹ́nu àti ìdálóró lójú àlá ni tiẹ̀ tàbí àmúbọ́ ní gbogbo ìgbà. Bóyá ìwọ ru ìdájọ́ tó wúwo láti ìdílé, èyí tí ó mú ègún àti májẹ̀mú búburú kó dá ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ dúró sójú kan. Láàárọ̀ yìí, àánú Ọlọ́run yóò wẹ ègún orí rẹ kúrò, ọwọ́ Ọlọ́run yóò sì gbé ọ dìde padà sí ibi gíga. Ìwé orin Dáfídì 121, 121, ó ní èmi ó gbé ojú mi sí orí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì í tòògbé. Kíyèsí, ẹni tó pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lé olùpamọ́ rẹ, Olúwa lé òjìji rẹ lé ọwọ́ ọ̀tún rẹ. Òòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá kò pa ọ́ ní òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo. Olúwa yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti òní yìí lọ àti títí láéláé. Ẹ ké aleluya o. Ẹ dìde dúró kẹ́ ẹ jẹ́ ká gbàdúrà. Mo la ó bẹ̀rẹ̀ nípa pé a ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Ohun tọ́lọ́run ṣe fún àwọn tó lágbára ni. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ o. Wákàtí kan àbọ̀ la máa fi ń ṣe Yorùbá. A ti fẹ́ lò bí wákàtí kan báyìí, tó bá ti ń di wákàtí kan àbọ̀ gẹ́gẹ́ tàbí kó tó tó bẹ́ẹ̀ la ó ti parí. Ẹ máa bá wa ká lọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o.
Ẹ ṣeun o.
Ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ bàbá, ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. Ọpẹ́. Mo fẹ́ kó o dúpẹ́ lẹ́ẹ̀kan sí kó tó di pa wọnú àdúrà ẹ lọ. Mo dúpẹ́ pé ẹ kà mí yẹ láti jẹ́ alààyè ọkàn nínú ọdún 2023. Wọ́n ronú pé àìsàn yẹn ó ti pa ọ́ ni. Àìsàn yẹn tí ó pa ọ́ ní ìsìn kì í ṣàìsàn yẹn, ìṣàìsàn yẹn ni ó pa ọ́ mọ́. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá mọ rírì yóò mọ ọpẹ́ dú. Ẹni tó bá lè ronú, tó bá mọ àwọn tó ti ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, yóò mọ bí ó ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run ò bá ní ìpinnu rere fún ọmọ ni, tọ́lọ́run bá ti parí iṣẹ́ lórí ayé rẹ ni, ìwọ náà bá ti dòkú. Ọlọ́run dá ọ sí nítorí àwọn iṣẹ́ tó ti ṣe fún. Ọlọ́run dá ọ sí nítorí ìpinnu rẹ̀ fún ayé rẹ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká fọpẹ́ fún un. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ yìn lógo nítorí ọwọ́ ìyanu ẹ̀. Ẹ yìn lógo nítorí àánú ẹ̀. Ẹ yìn lógo nítorí ìrànlọ́wọ́ tá à ń rí gbà. Ẹ yìn lógo ní pé lọ́dún tó lọ, gbogbo oṣù méjèèjìlá la fi pàdé. Ọlọ́run ò jẹ́ kójú kó tì wá. Ọlọ́run ò jẹ́ kọ́tà ó yọ̀ wá. Ọlọ́run ò jẹ́ arúkú wọlé. Ọlọ́run ò jẹ́ arúkú jáde. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga o. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni Ọlọ́run ṣe. Ọlọ́run yìí dára. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Olórí yẹn ó ní, aláyé ló máa yìn ọ́ bàbá, aláyé ló máa yìn ọ́ ọmọ, àwọn òkú tó ti kú kò lè yìn ọ́, aláyé ló máa yìn ọ́ bàbá, òkú tó ti kú kò lè yìn ọ́, aláyé ló máa yìn ọ́. Má jẹ́ kẹ́nìkan kan tàn ọ́, kì í ṣe ọjọ́ orí ni kú. Àánú lọ́lọ́run fi dá ọ sí. Àánú ni Ọlọ́run fi dá aya rẹ sí. Obìnrin lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n ta níbọn nílùú Èkó, ọmọ 40 ọdún ni wọ́n gba ẹ̀mí ẹ̀. Nígbà tí wọ́n lọ bá ìyá ẹ̀, ó ní sọ́mọ yẹn ti lọ nìyẹn. Ó lóun ronú pé ìyá ti tán ni. Ó lóun ò mọ̀ pé ìyà tó wọ́n jẹ́ sì kù. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dúpẹ́. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ààbò Ọlọ́run la rí gbà, àánú Ọlọ́run la rí gbà. Mo fẹ́ kó o dúpẹ́ lórí àwọn ọmọ rẹ ní kọ̀ọ̀kan. Mo fẹ́ kó o dúpẹ́ lórí aya. Mo fẹ́ kó o dúpẹ́ lórí ọkọ. Mo fẹ́ kó o dúpẹ́ lórí iṣẹ́ rẹ. Mo fẹ́ kó o fi ìmọ̀ oore hàn sí Ọlọ́run láàárọ̀ yìí. Ọlọ́run tí ò jẹ́ kí ọfà tọ̀sán kó bà wá. Ọlọ́run tí ò jẹ́ kí ọfà tòru kó bà wá. Ọlọ́run tí ò jẹ́ kí aráyé kó béèrè pé Ọlọ́run wa dà. Ẹ mọ̀ ṣe wo ibi ẹ̀sìn mi dé, mi ò mọ̀ mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi ẹ̀sìn mi dé, mi ò mọ̀ mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Àmín. Nítorí àkókò wa, mo lọ sínú ìwé Lẹ́fítíkù orí 6. Lẹ́fítíkù orí 6. Mò ń kà láti ẹsẹ̀ 12. Lẹ́fítíkù orí 6. Mò ń kà láti ẹsẹ̀ 12 àti 13. Kí iná orí pẹpẹ nì kí ó sì máa jó lórí rẹ̀, kí a má ṣe pa á. Kí àlùfáà kí ó sì máa koná igi lórí rẹ̀ ní òwò òwúrọ̀, kí ó sì tọ́ ẹbọ sísun sórí rẹ̀, kí ó sì máa sún ọ̀rá ẹbọ àlàáfíà lórí rẹ̀. Ẹ ké hallelujah. Ẹsẹ̀ 13. Kí iná kí ó máa jó títí lórí pẹpẹ náà, kò gbọdọ̀ kú láéláé. Kí iná kó máa jó lórí pẹpẹ náà. Ìyẹn ni wípé kí iná wa, iná àdúrà wa kí ó máa jó lórí pẹpẹ náà títí láéláé, kò gbọdọ̀ kú. Tó bá ti kú, àwọn ẹ̀mí òkùnkùn wọn ń sọ ìjáfara wa. Mo fẹ́ ká gbàdúrà láàárọ̀ yìí. Iná tó tó fún ìrìn àjò 2023. Sórí àdúrà tẹ́lẹ̀ kì í ṣe bá a ṣe gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àdúrà ológun lélẹ́yìí o, ò ń béèrè fún iná. Iná tó tó fún ìrìn àjò ọdún 2023. Olúwa gbé wọ̀ mí. Iná tí wọ́n fi rin ìrìn àjò yìí pẹ̀lú ìrọ̀rùn. Olúwa dá ọwọ́ iná rẹ lé mi lórí. Ẹ jẹ́ á gbóhùn sókè. Iná tó tó fún ìrìn àjò ọdún 2023. Àwọn iná kan wà tó máa ń dáàbò bò yàn. Àwọn iná wọn kan wà tí kì í jẹ́ kí èèyàn ó kú bí àwọn mìíràn ṣe ń kú. Àwọn iná kan wà tí máa ń dá ọfà padà.
Rèmàkóríà kàsẹ́ndẹ̀. Àwọn iná kan wà tí ayé wọn kì í gbàbọ̀dẹ̀. Àwọn iná kan wà tó jẹ́ pé ẹni tó bá ta ọfà yẹn, ó ṣe tá àti kú ni. Iná tó tó fún ìrìn àjò ọdún 2023, Olúwa kì í bọnú ayé mi. Ètò àdúrà mi, iná, iná, iná pẹpẹ mi, ó yá, gba iná. Pẹpẹ àdúrà mi, gba iná jẹ. Iná tó tó fún ìrìn àjò ọdún 2023, wọnú ayé mi lọ. Iná agbára tí ò ṣe é dojúkọ. Iná agbára tí ò ṣe é dojúkọ. Iná agbára tí ọ̀tá ò lè dojúkọ. Iná tí ò ṣe é rí fín, wọnú ayé mi lọ. Iná tí agbára òkùnkùn ò lè rí pa, ó yá, wọnú ayé mi lọ. Iná agbára tí wọ́n fi rin àrìnyè nínú ọdún 2023, ó yá, wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ. Jésù Olúwa wa. Mo rò pé àwọn tó wá níjọ́ Sunday, mo sọ ìrírí kan tí mo rí nínú Facebook. Ó sì kọ́ mi ní ìjà tẹ̀mí. Àṣá yẹn ń bọ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ìyá adìẹ kó ọmọ bíi mẹ́fà sẹ́yìn. Ó fi ìyẹ́ rẹ̀, ó fi kó gbogbo àwọn ọmọ yẹn jọ sẹ́yìn báyìí. Ó wá lọ fèsì àṣá yẹn. Òun àṣá yẹn bẹ̀rẹ̀ sí í jọ jà. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rí ni pé adìẹ yẹn ó pa àṣá yẹn, ó sá jẹ. Ọmọ tí àṣá yẹn ti gbé, ó gbà lẹ́nu ẹ̀. Mo wá rántí nígbà tí à ń gbé oko kan láláró, a ní adìẹ kan. Ọmọ mi wá fún adìẹ yẹn lórúkọ, ó ní Wicked Kuku, Wicked Kuku. Tá a bá ti ní ẹ lọ fún adìẹ, àní ṣé Wicked Kuku? Kí ló fi sọ ní Wicked Kuku? Bí ó bá bí ọmọ mẹ́wàá mẹ́wẹ̀ẹ̀wá ni ó wò, nítorí pé bí àṣà bá ti ń bọ̀, kásá yẹn ó tó balẹ̀, yóò ti lọ pàdé ẹ̀. Ṣùgbọ́n rántí o, àwọn adìẹ kan wà, bàbá bímọ 10, ìkọ̀ọ̀kan làṣà ó gbé. Ó tó túmọ̀ sí ni pé iná tó o gbọ́dọ̀ ní kì í ṣe iná tí ó dáàbò bò wọ nìkan. O gbọ́dọ̀ ní iná tí ó dáàbò bo ọmọ rẹ. Bí adìẹ bá lè dáàbò bo ọmọ ẹ̀, ọwọ́ tiẹ̀ gan gbọ́dọ̀ wà lára ọmọ ẹ. Ń bá dán wò, ó sì tán àti kú ni. Ẹ ń bá tafà, ikú ló fẹ́ kú. Iná tó bá kọ́fà ẹ gbọ́dọ̀ kọ́fà àwọn ọmọ rẹ. Bí èèyàn ò bá ní iná nínú ayé tá a wà lónìí, wọ́n dorí àyànmọ́ ẹ̀ kodò. Ẹnìkan kì í níná nílé. Nítorí Yorùbá máa ń sọ nìyẹn, wọ́n á ní ẹnìkan ì níná nílé kí tọmọ ẹgbẹ́ ẹ̀ ò mọ́ jo. Ńlọ́dáfá fún oníṣègùn tán ní Olùmọ́gùn, Ọ̀yọ́ Olùmọ́gùn. Ṣùgbọ́n torí pé ẹnìkan kì í ní ibi agbára ẹnìkan pín sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀, agbára tinú ayé nìyẹn. Agbára Ọlọ́run nìkan ni kì í sá kì í. Àwọn alágbára àti ìjòyè nínú àwùjọ òkùnkùn, wọ́n ń dọdẹ, wọ́n ń wá ọ̀nà, wọ́n ń wo ìgbà tó rẹ̀wẹ̀sì, wọ́n ń sọ àkókò ìtura rẹ, àkókò tó jẹ ń yó tó ò lè gbàdúrà mọ́, àkókò tó ronú pé o ti dókè pé ò lè jábọ́ mọ́, àwọn tá ga ju ọ̀lọ́ ti jábọ́. Wọ́n máa ń lo àkókò yẹn láti mú yàn padà wá sílẹ̀. Wọ́n lo agbára yìí láti dá àyànmọ́ dúró sójú kan. Wọ́n á sì sọ ọmọ ológun, wọ́n á sọ di ọmọ ológun. Mo fẹ́ kó o gba iná Ọlọ́run sára láàárọ̀ yìí, kó o sì gbà débi pé yóò dáàbò bo àwọn ọmọ rẹ. Iná tí ìsàsí àti ọfà kì í ràn, nítorí pé àwọn ẹ̀mí òkùnkùn lágbára nínú ìran wọn. Wọn á ní aládùá ni kò ní dẹ́ṣẹ̀, ọfà ìsàsí ní kẹ́ ẹ rán sí ẹjọ́ fọwọ́ rẹ̀ sí rẹ̀. Mo fẹ́ kó o gbàdúrà láàárọ̀ yìí. Iná agbára wọnú ayé mi lọ. Iná Ọlọ́run Wọ pẹpẹ àdúrà mi lọ. Olúwa, ta mí jí ládùúà. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run sọ mí di alágbára. Iná tí iná ayé ò lè ká, wọnú ayé mi lọ. Iná tí àgọ́ ara mi kò fi ní gbàbọ̀dè, iná tí orí mi ò fi ní gbàbọ̀dè, iná tí orí àwọn ọmọ mi ò fi ní gbàbọ̀dè, ó yá, wọnú ayé mi lọ. Iná tí agbára àjẹ́ ò lè dá dúró, iná tí agbára emèrè ò lè dá dúró, iná tí máa ń jó iṣẹ́ ọ̀tá run, Ọlọ́run, dà lé mi lórí. Iná tí máa ń dá ọfà padà, yóò wọnú ayé mi lọ, yóò wọnú ayé mi lọ, yóò wọnú ayé mi lọ, yóò wọnú ayé mi lọ. Jésù Olúwa wa. Tó gbọ́ eléyìí, iná tí mò ń sọ yìí, ó ló máa ń fọ́ àjàgà. Kò túmọ̀ sí pé bí ayé bàbá mi ṣe rìn láyé mi ṣe gbọ́dọ̀ rìn. Bí àwọn ẹ̀gbọ́n mi àti àwọn ará ilé wa tá bá ń jẹ ìyà kan, kò túmọ̀ sí pé mo gbọ́dọ̀ bá wọn jẹ nínú ìyà yẹn. Bí àìsàn kan bá wà nínú ìdílé, iná ara tèmi gbọ́dọ̀ pa àìsàn yẹn. Iná yìí ló máa ń fọ́ májẹ̀mú ìdílé. Iná yìí ló máa ń tú iṣẹ́ ibi ọ̀tá, ló máa ń túká. Iná yìí tí mò ń sọ yìí, o ló máa ń pa bàbá aláwo lẹ́nu mọ́. Àwọn tá máa ń gbé ẹbọ, wọn á ní ẹ sakuléètì fọ́tò ẹ, ẹ lọ fún gbogbo àwọn babaláwo, ẹ fún wọn, ẹ jẹ́ kó ṣe láṣẹ pa. Iná yìí, àwọn àjẹ́ àti emèrè wọn ò lè dojú kọ. Iná ajónirun ni. Mo fẹ́ kó gbàdúrà láàárọ̀. Olúwa, dá iná sínú mi, iná tí n ò fi ní gbé ọmọ sin ní 2023, iná tí n ò fi ní sàsí mi ní 2023, iná tí agbára ọ̀tá kò fi ní da iṣẹ́ ìránṣẹ́ mi rú, iná tí mi ò fi ní wọnú àìsàn lọ, iná tí ọfà àìsàn kò lè wọnú ayé ẹ̀, iná tí àgọ́ ara mi kò fi ní gbàbọ̀dẹ̀ àìsàn, ó yá, wọnú ayé mi lọ, ó yá, wọnú ayé mi lọ, ó yá. Iná tí ayé ò fi ní já mi bọ́, wọn á ní ẹ jábọ́, ẹ ta lọ́fà nípò tó wà yẹ, ẹjọ́ jábọ́ lẹ̀. Iná tí ayé ò fi ní já mi bọ́, yẹ wọnú ayé mi lọ. Iná tí ọfà tí àyájọ́ kọ̀ ràn, iná tí ẹbọ ràn, iná tí ẹbọ ràn, ó yá, wọnú ayé mi lọ, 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 ó yá, wọnú ayé mi lọ. Jésù Olúwa wa. A máa ń kọrin kan látijọ́ lórí òkè: iná wá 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 jó wọn run, iná wá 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 jó run, ogun tí mo jà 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 tí kò ṣẹ́, iná wá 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 jó wọn. Sórí nígbà tí iná Ọlọ́run bá wọlé, àwọn nǹkan kankan wà tó jẹ́ pé fúnra wọn náà wọn ó kẹ̀rù wọn, wọn ó sá lọ. Ibi ti gbóná jù, nítorí pé àdìrò tó bá tutù, wọn ní láyé ẹ díẹ̀ sí. 40 èèyàn náà fọwọ́sowọ́pọ̀, wọn láwọn ò ní jẹ, àwọn ò ní mú, àfi táwọn bá mú Pọ́ọ̀lù wọlé. Ta ló sọ fún ọ pé ọ̀sà agbára wà? Ṣùgbọ́n ẹ̀tẹ́ ni wọ́n bá bọ̀ ọbẹ̀. Pọ́ọ̀lù ò tiẹ̀ mọ̀ pé kankan ṣe nǹkan kan. Iná ní jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kó gbàdúrà. Ẹ̀wọ̀n ẹ̀mí òkùnkùn àti aláṣẹ òkùnkùn kò ní yé fún ọ lóúnjẹ lójú oorun àfi tí náà ìbá wọlé. Àwọn aláṣẹ òkùnkùn àti alágbára nínú òkùnkùn, wọn ò ní máa rán ọmọbìnrin láti inú omi sí ọ pé kó ọmọ bá sùn láti dorí àyànmọ́ rẹ̀ kodò. Àwọn àìsàn kan wà, àwọn àjẹ́ ló ṣe agbátẹrù rẹ̀. Chloroquine ọ̀ràn, ECG test kọ́ lé o, àfi iná. Bíbélì sì sọ pé Ọlọ́run wa iná ajónirun ni. Èlíjà wípé bí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná sọ̀kalẹ̀ sórí ìwọ àti àwọn 50 rẹ̀. Kó tó sọ tán, iná ti sọ̀kalẹ̀. Mo fẹ́ kó gbàdúrà: Ọlọ́run, mo fẹ́ gba agbára lónìí, agbára tí ọ̀tá ò lè pa. Ẹ ń bá súnmọ́ transformer, ó ṣe tán kú ni, ó ṣe tán kú. Agbára tí ọ̀tá ò lè pa, agbára tí àjẹ́ ò lè pa, agbára tí èmèrè ò lè rí mú, ó yá, wọnú ayé mi lọ. Pẹpẹ àdúrà mi gbaná jẹ.
Pẹpẹ àdúrà mi gbaná jẹ. Pẹpẹ àdúrà mi gbaná jẹ. Olúwa, gbé agbára wọ̀ mí. Agbára ńlá láti ọ̀dọ̀ rẹ wá, Olúwa, gbé wọ̀ mí. Agbára, Olúwa, gbé wọ̀ mí. Agbára tó ò lè fa ìsàndánwò, agbára tí wọn ò lè gbé irúgbìn burúkú sínú ayé ẹ̀, agbára tí máa jó irúgbìn ọ̀tá run. Ó yá, wọnú ayé mi lọ. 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 Jésù Olúwa wa. Ẹja gbélé ká tó bọ́ síbòmí. Irúgbìn òkùnkùn tí àwọn ọ̀tá ń ságbátẹrù rẹ̀ nínú ẹ̀jẹ̀ mi, iná Ọlọ́run, ó yá, tì jáde. Ẹ gbàdúrà. Àdúrà yẹn, àdúrà yẹn, àdúrà rẹ ni. Gbogbo irúgbìn àwọn àjẹ́, gbogbo irúgbìn òkùnkùn nínú ẹ̀jẹ̀ mi, gbogbo irúgbìn tí wọ́n gbè sínú omi ara mi, iná Ọlọ́run gbé jáde. Irúgbìn òkùnkùn nínú àgọ́ ara mi, irúgbìn òkùnkùn nínú iṣẹ́ ìránṣẹ́ mi, iná Ọlọ́run gbé jáde. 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 Jésù Olúwa wa. Mo pa láṣẹ, wọ irúgbìn òkùnkùn nínú àgọ́ ara ẹnikẹ́ni tó bá wà pẹ̀lú iná. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò, ó ní wọn ó fi ìbẹ̀rù bojo sájáde ní kọ̀lọ̀fín wọn. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin irúgbìn nínú ẹ̀jẹ̀, ẹ̀yin irúgbìn tí Sàtánì ṣagbátẹrù rẹ̀ nínú omi ara, nínú kíndìnrín, níbikíbi tẹ́ ẹ wà, mo pa láṣẹ lórúkọ Jésù, ó yá, ẹ jáde bẹ́ẹ̀. Iná Ọlọ́run kó wọnú àgọ́ ara rẹ lọ. Ògo ní forúkọ Olúwa o. Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà yìí. Olúwa, nínú ọdún yìí, mọ odi iná yí mi ká. Mọ odi iná yí mi ká. Mọ odi iná yí àwọn ọmọ mi ká. Ọ̀pọ̀lọpọ̀ wa ní òsì bí tọ́mọ wa tàbí ìyàwó wa wà tàbí ọkọ wa wà. Mo fẹ́ kó gbàdúrà. Olúwa, mọ odi iná yí mi ká. Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ ibi tí ara yóò fi béèrè pọ̀ lọ́rùn mi dà, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ọfà ọ̀tá, má jẹ́ ó bà mí. Lánàá kó gbàdúrà. Ẹ̀ tẹ́nu ẹ̀ bá dì, àyànmọ́ rẹ̀ dì ní. Olúwa, má gba àwọn àṣà ayé, àṣà àwọn eagle, àwọn eagle òkùnkùn, má gbà wọ́n láàyè láti jí mi lọ́mọ gbé. Má gba àṣà ayé láàyè láti jí mi lọ́kọ gbé. Olúwa, àwọn eagle ayé yìí, má gbà wọ́n láàyè láti jí mi láya gbé. Ọlọ́run, jà fún mi. Jésù Olúwa wa. Àdúrà yẹn lè mọ́ yí ọ. Àwọn èèyàn gé ìrèké nígbà tí ìrèké ọ̀bà tí ì gbó, wàá máa dúró kó gbó. Ìyẹn ni wọ́n ń pè ní sugar cane destiny. Wọ́n á ní só ti gbó, ẹ jẹ́ ó kàwé tán, ẹ má tí ì ṣe nǹkan kan sí báyìí, ẹ jẹ́ kí ìyá ẹ̀ ò sinmi, ẹ jẹ́ ó ti kúrò lẹ́nu sẹ́tán tí ò tiẹ̀ lè bí mi mọ̀ ká tó gé lulẹ̀. Wọ́n á ní ìrèké rẹ̀ ò tí ì gbó, ẹ jẹ́ ó gbó ká tó gé lulẹ̀. Lẹ́ẹ̀fì rí ọmọ tó jẹ́ olú ọmọ tó yẹ kó jẹ́ ẹni tí ń bọ́ ìyá àti bàbá lálẹ́, wọ́n á sì gé wọn dànù. Àwọn nǹkan kankan ò ṣèèṣì. Ìdájọ́ Sátánì ti wà pé ìgbà báyìí làwọn gbẹ̀mí ẹ̀. Àwọn ìka ènìyàn, wọ́n máa ń dúró wa ní ẹjọ́ kàwé tá tó ta lọ́fà, ẹjọ́ gbéyàwó tán ká tó ta lọ́fà, ẹ jẹ́ ká ṣètò ìyàwó fún ìyàwó tí ó bá ní parí iṣẹ́ nínú ayé ẹ̀, ẹjọ́ lọ lọ́kọ níbi tó jẹ́ pé wọ́n ti dorí àyànmọ́ ẹ̀ kodò. Lóòótọ́ ni gbogbo nǹkan dáa fún ọ báyìí, ṣùgbọ́n kété tó bá ti gbéyàwó tán, ìgbé ayé ẹ̀mí ẹ̀ jẹ́ ọ lọlẹ̀, gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́ ọ dàrú. Mo fẹ́ kẹ́ jẹ́ gbàdúrà. Olúwa, mọ odi iná yí mi ká, àtèmi àtàwọn ọmọ mi. Olúwa, mọ odi iná yí mi ká. Ọlọ́run, àjálù bí ò gbọ́dọ̀ jàlù mi nínú ọdún yìí. N ò ní ṣọ̀fọ̀ ọmọ, n ò ní ṣọ̀fọ̀ ọkọ, n ò ní ṣọ̀fọ̀ ẹnikẹ́ni nínú platform yìí. Wọn ò ní call mi pé ẹnikẹ́ni kú nínú platform yìí. Olúwa, jẹ́ kí ààbò Ọlọ́run kó dájú. Olúwa, mọ odi iná yí wa ká. Àwọn àṣà òkùnkùn tí wọ́n ṣètò láti gbé mi lọ́mọ díẹ̀, iná Ọlọ́run jẹ wọ́n run. Gbogbo ìpinnu àti ìdájọ́ òkùnkùn láti fọmọ dá mi lóró, láti fi ẹni mẹ́mbà dá mi lóró, Olúwa, finá tú wọn ká. Àwọn aláṣẹ nínú òkùnkùn, ẹ̀yin arógbogbògo jẹ́ nílé bàbá mi, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ wọ ẹrún dànù. Ẹ̀yin agbódegbà nílé ìyá mi.
Ẹ̀yin agbódegbà nílé bàbá mi, kí Ọlọ́run kó ta yín lọ́fà ikú lónìí. Ẹ̀yin ìwo lẹ̀ ń fi ìbá ayé lé àwọn ọmọ mi kiri? Kí Ọlọ́run kó fà wọ́n tú. Ní orúkọ Jésù ní agbàdúrà. Orin Dáfídì ẹsẹ̀ 66 ẹsẹ̀ 9, onílé ọjọ́ tí mo bá kígbe, nígbà náà lé àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Èyí lè mí mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Sáàmù orí 34 ẹsẹ̀ 17, ó ní àwọn olódodo ké, Olúwa sì gbọ́, Olúwa sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo. Mo fẹ́ kó gbàdúrà, àwọn ohun rere gbogbo tí mo kó wọnú ọdún yìí, má jẹ́ kó pòórá mọ́ mi lọ́wọ́. Kí làwọn ohun rere tó kó? Ìyàwó rẹ wà lára àwọn ohun rere tó kó wọnú ọdún yìí o. Àwọn ọmọ rẹ wà lára àwọn ohun rere tó kó wọnú ọdún yìí o. Àwọn dúkìá tọ́lọ́run ti pèsè fún ọ wà lára àwọn ohun rere tó kó wọnú ọdún yìí o. Mo fẹ́ kó gbàdúrà, àwọn ohun rere gbogbo tó o ti ṣe fún mi tí múnú mi dùn tí mo kó wọnú ọdún yìí, má jẹ́ n pòfo ẹni, má jẹ́ kí kankan sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ já gbóhùn sókè ká gbàdúrà. Ẹ̀yin ìjì àti àjálù tí máa gba ohun rere dànù lọ́wọ́ èèyàn, ẹ ò ní dọ́dọ̀ mi nínú ọdún yìí lórúkọ Jésù. Ìjì tí máa ń gba aya lọ́wọ́ ọkọ kò ní jàlù mí. Ìjì tí máa ń gba ọkọ lọ́wọ́ aya ò ní jàlù mí. Ìjì tí máa ń já ọmọ gbà lọ́wọ́ òbí ẹ̀, ẹ ò ní dọ́dọ̀ mi lórúkọ Jésù. Jésù Olúwa wa. Àwọn tí ó mú inú mi dùn tí wọ́n Ọlọ́run ti ṣe fún mi, má jẹ́ kí Sàtánì ò fi bà mí nínú jẹ́. Àwọn tó ti ṣe fún mi sẹ́yìn tí mò ń yìn ọ́ lógo fún, àwọn ohun rere tó ti ṣe fún mi tó jẹ́ ẹwà àti ògo Kristi nínú ayé mi, Ọlọ́run má gba Sàtánì láàyè láti bà mí lógo jẹ́ nínú ọdún yìí. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà. Olúwa, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lọ́dún yìí. Àkóòrè láti gbàdúrà, ọ̀run ń gbọ́ o. Má dínú o, má sùn o. Má gba ọ̀tá láàyè láti gba omi kíkorò lójú mi lọ́dún yìí. Ọ̀dájú èmèrè tó ń sọ pé òun ó fàyè hàn mí, Olúwa fíra rẹ̀ hàn. Àwọn alágbára tẹ́ láwọn fara wọn hàn mí pé àwọn fàyè hàn mí, Ọlọ́run fi bó o ṣe jẹ́ hàn wọ́n. Àwọn àjẹ́ onílara tó ń dọdẹ ayé mi, Olúwa fi kúrò wọ́n lóye. Ìpinnu ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́ nínú ọdún 2023, Olúwa bà ìpinnu wọn jẹ́, Olúwa tú wọn ká, Olúwa finá tú wọn ká. Ọlọ́run, ìfọwọ́sowọ́pọ̀ nínú òkùnkùn láti bà mí láyọ̀ jẹ́, ìfọwọ́sowọ́pọ̀ àwọn àjẹ́ láti bà mí láyọ̀ jẹ́, gbogbo ìkórajọpọ̀ nínú òkùnkùn, gbogbo ìkórajọpọ̀ nínú omi láti bà ayọ̀ mi jẹ́, láti ta mí lọ́fà ìbànújẹ́, lórúkọ Jésù, Olúwa ta wọ́n lọ́fà lójijì. Jésù Olúwa wa. Ẹsẹ̀ kẹjọ ibi tá a ka orin Dáfídì orí 24 yẹn, ó wí pé èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Àwọn agbára ṣíni nípò, àwọn agbára tí máa ń já ènìyàn bọ́ láti ibi gíga, wọn á ní ẹjọ́ ṣìṣe mbẹ̀, á sì ṣìṣe, wọn á sì jábọ́, á dẹdun arinlẹ̀. Àwọn ọ̀tá tí máa ń sọ ògo di akúrẹ̀tẹ̀, àwọn tó máa ń sọ ògo ènìyàn di àìkábọ́ọ̀dù, àwọn agbára tó máa ń sọ àyànmọ́ di òkú, àwọn agbára ajanilólè ohun rere, àwọn agbára tí máa ń fi ọ̀rọ̀ ẹ̀yìn kẹ́lẹ́ bá àyàn jẹ́, mo fẹ́ kó fi tara gbàdúrà. Ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 13 sọ wípé nítorí ẹni tí kò ṣàánú lè a ó ṣe ìdájọ́ fún láì ní àánú. Ẹni tí ò ṣàánú, a ó ṣe ìdájọ́ rẹ̀ láì sí àánú. Mo fẹ́ kó gbàdúrà yẹn báyìí. Ta lẹni náà tó ń fẹnu bà tèmi jẹ́ lójú olóore? Ta ni mò ń bá ṣọ̀rẹ́ tó tún fogún jà mí? Ta ni aṣojú òkùnkùn tí wọ́n program sí ní ìrìn àjò mi nínú ọdún 2023 láti já mi bọ́?
Ọlọ́run ṣèdájọ́ ẹ̀. Ẹ̀yin ọ̀run, ẹ ṣèdájọ́ ẹ̀. Gbogbo àwọn tí ẹ̀mí òkùnkùn program sínú ìgbéyàwó mi láti tú ìgbéyàwó mi ká, gbogbo ẹni tí wọ́n program, lọ bá sọ̀rọ̀ ká bàa lè rí mú, lọ bá sọ̀rọ̀ ká lè ní information nípa ẹ̀, lọ bá sọ̀rọ̀ ká lè rí ta lọ́fà. Gbogbo ẹni tí wọ́n gbè sínú ayé mi láti já mi bọ́, làkórí ẹ̀ka sẹ́dẹ̀kátùà, gbogbo ẹnikẹ́ni tí wọ́n gbè sínú ìrìn àjò mi, tí wọ́n gbè sínú ìrìn àjò mi láti dorí ayé mi kọlẹ̀, gbogbo ẹnikẹ́ni tí wọ́n gbè sínú iṣẹ́ ìránṣẹ́ mi láti sọ ìran mi dòkú, ẹ̀yin ọ̀run, ẹ já wọn bá. Ẹ̀yin ọ̀run, ẹ tí wọ́n ṣẹ̀sín. Ta ni wọ́n rán láti da ìdílé mi mú? Ta ni ìránṣẹ́ òkùnkùn? Ta ni ikọ̀ òkùnkùn? Ta ni kó lọ tú ìgbéyàwó mi ká? Ọ̀run, ẹ ṣèdájọ́ ẹ. Ọ̀run, ẹ ṣèdájọ́ ẹ. Jésù Olúwa wa. Mi ò láàkó mọ́. Ẹsẹ̀ orí 37, Sáàmù 37, 37, ẹsẹ̀ 32, 32. Ó ní ẹni búburú ń ṣọ́ olódodo, ó sì ń wá ọ̀nà láti pa. Ẹni búburú ó mi ò pé ọgbà tí mò ń sọ gbọ́. Èmi ti rí àrírí kan tí mo mọ̀ wípé ogun wà, àfẹni tó bá ní Ọlọ́run. Ẹni búburú ń ṣọ́ olódodo, ó sì ń wá ọ̀nà láti gbá, ṣùgbọ́n Olúwa kì yóò fi lé e lọ́wọ́. Ó ní nígbà náà, ó ní ní ọjọ́ tí mo bá kígbe lọ́tá mi yóò pẹ̀yìndà. Bí Ábẹ́lì bá kígbe nínú àdúrà, àwọn ọ̀run ìbá gbè níjà kó tó di pókú. Bí Nábótì bá kígbe ìdájọ́ ikú fún Jésíbélì, Nábótì ìbá ti kú ikú ẹ̀sín àti ikú oró. Ṣùgbọ́n Ábẹ́lì àti Nábótì, wọ́n ti kú tẹ́kọ̀rọ̀ ó tó faraya. Wọ́n ti kú, ọ̀run gbèjà wọn, ṣùgbọ́n wọ́n ti kú tán. Mi ò fẹ́ kọ́ tara rẹ jẹ. Àwọn kan ti fi ẹ̀mí wọn dá májẹ̀mú nínú ọdún yìí. Ó lóun lọ òkè òkun, ẹjọ́ máa lọ. Ilé làpótí ìjókòó dèdí, bó ṣe lọ ní ọbọ̀. Wọ́n ti fọ̀rọ̀ sí lọ. Ǹjẹ́ o mọ̀ pé bí Sísérà ò bá kú, Ísírẹ́lì ò ní nísinmi? Bí Gòláyátì ò bá wọlé sùn, Dáfídì ò lè dórí oyè. Ọ̀run ló lu Gòláyátì pa kógo Dáfídì ọba àlè bú jáde. Ikú ìtìjú ni Hámánì kú kí Mọ́dékáì ọba àlè gòkè. Gbogbo àwọn tó dìtẹ̀ mọ́ Dáníẹ́lì, gbogbo wọn náà dẹran jẹ fún kìnìún. Àwọn kìnìún kan wà nínú ìrìn àjò rẹ, láì gbàdúrà ìdájọ́ lé wọn lórí, èèyàn ò ní rọ́nà lọ o. Tẹsalóníkà kejì orí 1 ẹsẹ̀ 6, ó ní ohun òdodo ni fún Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tó ń pọ́n ọ lójú. Ohun òdodo ni fún Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tó ń pọ́n ọ lójú. Jóòbù 21 verse 17, ó ní ìgbà mélòó mélòó ni à ń pa fìtílà ènìyàn búburú, ìgbà mélòó ni ìparun wọn dé bá wọn, tí Ọlọ́run sì máa ń pín ìbínú jẹ́ nínú ìbínú rẹ̀. Àti parí lọ́mọ fẹ́ kó gbàdúrà. Ogun kì í déédéé kù nínú ayé èèyàn àgbà tó bá kígbe nínú àdúrà. Ogun yìí sọ pé ó sú mi o, mo ti dààmú ẹ̀ tó o, ẹ jẹ́ n kú o. Rárá o, ogun ìkú o. Mo fẹ́ èso àti dín ńlá ó ń bẹ nínú àyànmọ́ rẹ, ṣùgbọ́n ogun pọ̀. Pọ́ọ̀lù wípé ilẹ̀kùn ńlá la ṣí sílẹ̀ fún mi o, ṣùgbọ́n ọ̀tá pọ̀. Mo fẹ́ kó gbàdúrà. Olúwa dìde. Gbogbo tàkúté tí wọ́n dẹ fún mi nínú ọdún 2023. Ó ní èèyàn búburú ń ṣọ́ olódodo, wọ́n sì ń wá ọ̀nà láti pa. Gbogbo tàkúté tí wọ́n dẹ fún mi, bóyá lẹ́nu iṣẹ́ ni, gbogbo tàkúté tí wọ́n dẹ fún mi, bóyá lórí ọmọ ni, gbogbo tàkúté tí wọ́n dẹ fún mi, bóyá nínú ìdílé ni, Olúwa jẹ́ kẹ́ni tó dẹ tàkúté yẹn jọ bọ́nú ẹ̀, jẹ́ kó bọ́ sínú ẹ̀. Ẹ̀ tó dẹ tàkúté yẹn fáwọn ọmọ mi, ẹ̀ tó dẹ tàkúté yẹn fún mi, tó dẹ, Olúwa jẹ́ bọ́ sínú ẹ̀. Ẹ jẹ́ gbàdúrà. Ìkórajọpọ̀ nínú òkùnkùn láti pa mí lẹ́kún lórí aya, lórí ọmọ, lórí ọmọ, Olúwa fi hàn ṣẹlẹ́yà. Olúwa má jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbàbọ̀dè nínú ọdún yìí. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí mi, gbogbo ìdájọ́ ikú Lórí mi, gbogbo ìdájọ́ ikú lórí ọmọ mi, gbogbo ìdájọ́ ikú lórí aya mi, Olúwa dá padà. Gbogbo ọfàkọ́fà tí wọ́n ta fún mi fún ìdààmú, gbogbo ọfàkọ́fà tá ń dá fún mi fún àìsàn, gbogbo ọfàkọ́fà tá ń dá fún pé kò ní ẹjẹ́ á da gbogbo ọ̀nà rú mọ́ lójú, kò ní rọ́yìn náà lọ, ẹjẹ́ ó ní dààmú lórí ọmọ, ẹjẹ́ ọmọ gbé ọkọ ẹ̀ kiri. Gbogbo ọfà ìbànújẹ́ tí wọ́n ta sí mi tá program sínú ọdún 2023, Olúwa dá ọfà yẹn padà. Olúwa dá ọfà yẹn padà. Olúwa dá ọfà yẹn padà. Jésù Olúwa wa. Àkó wa ti lọ tá gbà kan èrè ní Sáàmù orí 7 ẹsẹ̀ 15, Sáàmù orí 7 ẹsẹ̀ 15 àti 16, ó ní ìwà ìkà rẹ̀ yóò padà sórí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sọ̀kalẹ̀ bọ́ sórí àtàrí ara rẹ̀. Ní Psalm 35 ẹsẹ̀ 8, ó ní kí ìparun kí ó wá sórí rẹ̀ lójijì, àwọn rẹ̀ tó dẹ kó mú òǹtìkára rẹ̀, ìparun náà tó ti ṣètò kó mú òǹtìkára rẹ̀. Mo á fẹ́ kó gbàdúrà yìí bá a ṣe ń close wípé ètò ikú òjijì tí ọ̀tá pinnu fún mi nínú ọdún yìí, Olúwa jẹ́ kí ẹlẹ́rù ọ̀gbẹ́rù ẹ̀. Ètò ikú òjijì, ọ̀pọ̀lọpọ̀ tó ń kú lónìí, wọ́n ti declare ikú wọn nínú kóòtù ìdájọ́ wọn pé ìgbà báyìí ni ó kù. Àkóòtù kú lẹ́mọ̀ ni ó ti kú tipẹ́. Gbogbo ìdájọ́ òkùnkùn, gbogbo ìdájọ́ ikú tí wọ́n dá fún mi, tí wọ́n dá fọ́mọ, gbogbo ìdájọ́ ikú tí wọ́n dá fáyà, gbogbo ìdájọ́ ikú tí wọ́n dá fún ọmọ ọmọ mi, àá Ọlọ́run dá padà. Jẹ́ kí ẹlẹ́rù ọ̀gbẹ́rù ẹ̀. Olúwa jẹ́ kí ẹlẹ́rù ọ̀gbẹ́rù ẹ̀. Olúwa jẹ́ kí ẹlẹ́rù ọ̀gbẹ́rù ẹ̀. Àánú ni kó fi bá mi rìnrìn àjò mi nínú ọdún yìí. Ọlọ́run, àánú, àánú, àwọn tí mò ń retí fún ohun rere ni kó jọ wà. Ibi tí Sàtáànì pinnu má jẹ́ ó dé bá mi. Mò ń fẹ́ àánú tó pọ̀ lórí iṣẹ́ mi. Mò ń fẹ́ àánú tó pọ̀ lórí ọmọ. Mò ń fẹ́ àánú tó pọ̀ lórí aya. Mo fẹ́ rí ọwọ́ agbára. Mo fẹ́ kí àwọn ará ohun tó ṣe tí àwọn èèyàn fi mọ̀ pé lóòótọ́ ni mò ń sìn ọ́ yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Ògo ni forúkọ yín. Mo gbé ń ga láàárọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀yin la lágbára, ẹ̀yin la tóbi jù, ẹ̀yin la lágbára, ẹ̀yin la tóbi jù, kò mọ̀ sógun tó lè borí rẹ̀. Ẹ̀yin la lágbára, ẹ̀yin la lágbára, ẹ̀yin la tóbi jù, ẹ̀yin la lágbára, ẹ̀yin la tóbi jù, kò mọ̀ sógun tó lè borí rẹ̀. Ẹ̀yin la lágbára. Tọmọtọmọ, tayataya, tọkọtọkọ la kóra wa wọnú ẹ̀jẹ̀ yín láàárọ̀ yìí, nítorí pé ẹ̀yin ni alágbára. Ogun ò borí yín rí, ogun ò sì lè borí yín. Nítorí náà, ohun tí a bá fi sọ yín kì í fọ́, ọ̀tá ò lè débẹ̀, kò sì lè díbàjẹ́, kò lè níjàkulẹ̀. Nítorí náà, àtàwọn ọmọ àtọmọ ọmọ, àtaya ọmọ àtọkọ ọmọ, a kó wa wọnú Kristi láàárọ̀ yìí. A gbà yín láàyè ní ọwọ́ ọ̀tún wa, èyí lẹni wá. Nítorí náà, a gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe mú wa wọnú ọdún yìí pẹ̀lú ìfẹ́ àti agbára yín, àwa béèrè fún ààbò, àwa béèrè fún ọwọ́ ìyanu, àwa béèrè fún ìrànlọ́wọ́, àwa béèrè fún agbára iná láti rin ìrìn àjò yìí ní àrìnyè. À ń béèrè fún iná tó tó fún ìrìn àjò 2023. Ta lẹni náà tó mórúkọ wá kiri? Wọ́n ń fàkókò ṣòfò ni nígbà tí iná bá dé, nítorí pé ẹnikẹ́ni ẹ ń gba transformer tó bá ru ẹrù tó yọ ọmọ mi ni. Ọlọ́run abẹ̀bẹ̀ láàárọ̀ yìí, bá a ṣe kó ara wa wọnú yín lọ lórúkọ Jésù Kristi, bí a ṣe kórajọpọ̀ láàárọ̀ yìí tá a gbàdúrà tá a sì fi ìgbẹ́kẹ̀lé wa sínú yín, gbogbo ogun tí Sátánì program sí ọdún 2023, Bíbélì sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ wọ́n sì yè. Á dá aṣọ òdodo yín bora láàárọ̀ yìí.
A sì gbàdúrà pé ọmọ àtaya àtọkọ tá a kó wọnú rẹ, ìdíbàjẹ́ ò ní dé bá wa. Nítorí pé àmọ́ yín, a sì jẹ́ ọmọ yín la ṣe wá sọ́dọ̀ yín lónìí. Ẹ̀rí wa ò ní bọ́ sómi. Lórúkọ Jésù, ẹ̀rí wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò ní bọ́ sómi. Ìgbàlà wa, Sàtánì ò ní gbà nínú ọdún yìí. Àìsàn ò ní gbà lọ́wọ́ wa. Ìdààmú ò ní gbà lọ́wọ́ wa. A ò ní fojú sunkún ọmọ, a ò ní fojú sunkún ọkọ. Ẹ̀mí gígùn àti àlàáfíà tí Ọlọ́run pinnu, Ọlọ́run yóò dà lé wa lórí. Pẹpẹ àdúrà wa gbaná jẹ. Ìgbé ayé Kìrìsìtẹ́nì wa gbaná jẹ. A ó wúlò lọ́dún yìí ju ọdún tó lọ lọ. Ògo Ọlọ́run yóò búyọ nínú ayé wa. Bó o ṣe ń lọ, kógo Ọlọ́run ọmọ bá ọ lọ. Bó o ṣe ń lọ, kí ààbò Ọlọ́run kó dájú lórí rẹ. A ò ní sunkún lórí mi, ẹ ò ní sunkún lórí ọmọ yín, a ò ní sunkún lórí ọmọ mi, a ò ní sunkún. Gbogbo ẹnikẹ́ni tó bá ta fà kọ́fà yọ padà lọ bá àjọ bẹ̀rẹ̀ ọdún yìí ni àjọ ṣe Sátidé àkọ́kọ́ ni a ó jọ ṣe ìtọ́gbẹ̀yìn ni. Orúkọ Ọlọ́run yóò sì dìyín lógo. Ògo ní forúkọ yín, Ọlọ́run ìyanu, Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó sì máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Hallelujah o! Hallelujah o! Hallelujah o! Ohun gbogbo tí Ọlọ́run ti fún ọ, báńkálẹ́ ni yóò jẹ́. Ọ̀ ń bọ̀ wá jẹ́rìí ìwọlẹ̀ rí kàn. Ẹ ṣé o, ó dàárọ̀.